Naam, gẹ́gẹ́ bí ẹ ṣe wà nínú ẹni tí baba Mudir Markaz tí wọ́n dárúkọ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn evidence tí bàbá ní lórí ọ̀rọ̀ àdó tí bàbá Mufti tí wọ́n fi sí wọn lápò lọ́jọ́ òní, òun ló fà á tí mo fi pè yín láti lè béèrè béèrè lọ́wọ́ yín, tí mo dẹ̀ fẹ́ kẹ́ bá a ṣàlàyé fáwọn èèyàn láti lè mọ̀ ó tọ́ ọbẹ̀ biiznillah ta'ala. Naam, inshallah.
Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa báyìí ṣá?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Torí voice tó yín yẹn ń crack díẹ̀ díẹ̀ lọ́dọ̀ mi bí. Mo gbọ́ gbogbo nǹkan tí
Ok, ó clear ní báyìí ṣá.
Nǹkan tí Mo gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ.
Naam. Naam.
Ok, màá fẹ́ kẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè yín torí ọ̀rọ̀ tèmi ó ní ẹ̀ka díẹ̀díẹ̀.
Ok, naam, ìbéèrè tí n fẹ́ béèrè ni pé níjọ́ yẹn, nígbà tí wọ́n gbé bàbá dé hospital, bàbá nígbà tí Mufti padà wá gba àdó yẹn tán lọ tán, wọ́n tún wá padà wá pẹ̀lú kódẹ àti ẹ̀jẹ̀ láti lè fi ra bàbá lórí gẹ́gẹ́ bí nǹkan tí ó máa jẹ́ bí ẹ̀rọ àdó yẹn tí wọ́n kó kúrò lápò wọn lẹ́yìn táwọn ti kó síbẹ̀. So wọ́n á ní ẹ̀yìn bẹ́ẹ̀ nú ẹni tó sọ pé rárá, eléyìí ń ṣe nǹkan tí àwa ń ṣe ń lé tiwa, àfáà ni wá ń lé tiwa. Ìyẹn ní àárín yẹn mo tẹ̀fẹ́ kẹ́ bá mi kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí náà bá.
Tẹ̀rí àárín yẹn.
Naam.
Ní ọjọ́ Sátọ̀dé ní ọ̀yọ́ ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ tó dé bí ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Tó ọjọ́ Friday èmi dé Ìlọrin. Lọ́nà Àbújá lèmi wà. Ọjọ́ Friday ni mo dé Ìlọrin lálẹ́. So last flight tó ń lọ àárọ̀ Ìlọrin náà ni mo bá lọ. Tó bọ̀ àárọ̀ Sátọ̀dé tí lórí ẹ̀ sọ̀rọ̀, àárọ̀ Sátọ̀dé ni ó ṣẹlẹ̀. Ní àárọ̀ Sátọ̀dé yẹn bá ṣe wá, wọ́n wọlé, right? So tó lè yàtọ̀ pé nínú àwọn tí nígbà yẹn, nínú àwọn tá a wò ókè ó lè wọlé.
Ó lè wọlé.
Sínú wọ́ọ̀dù. Sínú wọ́ọ̀dù wọn. So wọ́n wọlé. Àwọn Ustaz Saroji PA. So jọ ń sọ̀rọ̀, èmi àti Dr. Abdulrasheed Ọláòtí, àwa jókòó sórí chair. So a rí pé wọ́n ń sọ̀rọ̀ pàwọ́
Ẹ̀ mọ̀ tó ń sọ.
Kọ̀bí ara sí wọn. So àgbà a rí pé wọ́n sọ̀rọ̀. So a dẹ̀ mọ̀ pé wọ́n mú nǹkan kan wá pé wọ́n fẹ́ lò fún wọn nígbà yẹn. So bàtà ń fa lọ fà bọ̀ ní kí ẹ pè mí pé àwọn ò lè dá make a decision.
Ìyẹn ni PA bàbá Abu Apatira.
Apatira. So ní kí ẹ pè mí, lèmi fi wá súnmọ́ wọn. So wọ́n dẹ̀ gbé kinní ọ̀hún náà dání, wọ́n wí ní bí aṣọ pupa báyìí.
Allah akbar.
So bẹ́ẹ̀ náà pé òbí mi ṣe rí kinní náà tán dẹ̀ gbé mi pé àwọn fẹ́ fi kinní pé kó lè jẹ́ bí ẹ̀rọ. At first èmi kọ́kọ́ feel, mo kọ́kọ́ feel bí àjẹ́ pé ṣé kò ń ṣe nígbà tí wọ́n fẹ́ kó mi sí
yọ́yọ́ báyìí
inú tight corner, the tight corner, pé because mo rí pé wọ́n yẹ̀. So ni ó fi di pé wọ́n pè mí. So ẹ̀dẹ̀mọ̀ nírú situation báyẹn, kò possible kí n sọ outright no at first, because reason tí mo fi sọ pé kò possible kí n sọ outright no ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wọn yanjú ọ̀rọ̀ pé bóyá nǹkan kan wà nílẹ̀ tẹ́lẹ̀ tá ṣẹ̀ṣẹ̀ yanjú ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni, láàárín bàbá Mudiru Markaz àti Mufti ń gbà yẹn.
Bẹ́ẹ̀ nígbà yẹn. So tí n bá sọ outright no, yóò dàgbà pé bóyá ṣé wọ́n ń kọ́ ẹ sí mi ni àbí wọ́n júwe wa ní aláburú.
Aburú sí ẹ náà.
So kò jẹ́ ní kọ́kọ́ sọ outright no. Àmọ́ nǹkan kan tẹ́mi mọ̀ mọ́ àwọn bàbá ni pé àwọn kan náà kò sí wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allah akbar. Ìyẹn bàbá Mudiru Markaz, wọn kì í gba dúdú lọ́wọ́ èèyàn rárá.
Wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allah akbar.
So wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn for security reasons. So tí wọ́n yé lò, àwa náà ò dẹ̀ bá a pé wọ́n ń lo irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. So n téèyàn ò bá Tí pé wọ́n ń lo orú nǹkan tó jọ mọ́ nǹkan báwọn. Tí mo dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá wà in full consciousness, wọn à ní láéláyé welcome rẹ̀.
Allahu Akbar.
So ní mo bá tọ̀ ibi tó wọ́ ó dé dúró yìí, ẹ ní sùúrù fún wọn. Èmi ò bá rú nǹkan báyìí lọ́wọ́ wọn rí. Nàìjíríà jí tí wọ́n bá jí tán wà conscious, ẹ lè sọ, wọ́n gbọ́ yín. Tó tán bá dẹ̀ nídìí láti fún yín ní consent àbí go ahead, wọ́n ṣe sign pé kò sí wàhálà. So mo ṣe sọ ọ̀rọ̀ yẹn, wọ́n lè ní, ah, bá ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, kíní kan kíní kan. Ọ̀dẹ̀ mẹ́nu kúrò lórí ẹ̀. So oníkálukú padà sí nǹkan tó yẹ à ń ṣe. So ó jẹ́ bí ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè.
Naam. Ẹ ṣeun gan, Ọlọ́run ní fi yín lẹ̀. Fún àwọn tí ó padà gbọ́, àfa Samad tó jẹ́ ọmọ bàbá Mudir Markaz, so mo fẹ́ kẹ́ dárúkọ ara yín fún wọn, má dẹ̀ ń pẹ́ nìkan máa ronú pé bí wọ́n lọ fabricate ẹnìkan kó wá sọ̀rọ̀ ni.
Abdulsamad lórúkọ tèmi. Abdulsamad lórúkọ mi. Tẹ́lí gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ tèmi
ọ̀rọ̀ yín lẹ́ka ń pé kí n kọ́kọ́ béèrè tèmi náà.
Ọ̀rọ̀ mi ẹ̀ pé kí a kọ́kọ́ béèrè lẹ́yìn tèmi fi ní ọ̀rọ̀ mi yẹka ni wípé ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, látòkè délẹ̀, láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dúró yìí, tó dé dúró lẹ́nu. Àwọn kan náà, gbogbo ọ̀rọ̀ yìí tẹ̀ ń bí mi yìí tí mo ń da yín lóhùn yìí àti àwọn ọ̀rọ̀ táwa náà ń sọ, a sọ fún yàn kankan níbo torí pé a kẹ́ni yìí ó lè nífẹ̀ẹ́ wa, bí àwọn ń sọ láti pé bí a fẹ́ fi ba tèèyàn kan jẹ́.
Bẹ́ẹ̀ni, wàláì.
Ìyẹn jẹ́ nùtọ́ alákọ̀ọ́kọ́, point alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kí ọkọ̀ mú dání. Point ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé ṣẹ́rí ìyàtọ̀ máa ń wà láàrin, ìyàtọ̀ wà gidigidi ẹni láàrin story àti history.
Naam, ìyàtọ̀ wà láàrin history àti
Ẹ̀rọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti story. Kì í ṣe story là ń sọ yìí o.
Wàláì.
History gangan là ń treat yìí.
Allah, Allah akbar.
So nǹkan máa ti ń pè ní history, nǹkan tó go through reality ni. So ó kúrò ní pé bóyá àgbélẹ̀rọ.
Allahu akbar.
So torí tó bá di ọjọ́ iwájú, tó bá di ọjọ́ iwájú, tó bá di pé ọ̀rọ̀ yìí irọ́ ni wọ́n pa mọ́ èèyàn kan, kíníkan kíníkan, mo fi sọ pé ọ̀rọ̀ yìí kì í ṣe story, history ni. Sísọ síta táwa náà ti ń sọ síta, à ń sọ síta kó máa wà mùsájálì ni pé bí kíní yìí ṣe lọ, bó ṣe lọ, wà kẹ́yìn yàbẹ̀ pé bó ṣe lọ òun náà ni. So òun gbogbo yìí tá à ń sọ. Ẹ rí ọ̀rọ̀ yìí, màá sọ níwọ̀nba
Inshallah.
bí ó ṣe bó ṣe já sí pé ó súnmọ́ mi, ó sì ó jẹ́ direct, mi jẹ́ direct affectee nínú ọ̀rọ̀ yìí.
Wallahi, bẹ́ẹ̀ni.
So àbálà sì mọ ohun tí a go through
nígbà náà
nínú ilé tí ò kan everybody tó wà ń ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí èyí tó everybody wà ń ta tí wọ́n rí ìyẹnu èyí tó kọjú sí wọn nìyẹn.
Wallahi.
Bọ̀ àwa táwa wà nílé la mọ ibi tó ti kọjú sí wa, nítorí pé òun gangan lójú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ibi tó fi kọjú sí wa.
Wallahi.
So, àti èyí tó pamọ́ ń bẹ̀ tí ò lè bọ́ síta, àwa mọ̀. Àti èyí tó lè bọ́ síta, àwa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí issue yìí bó ṣe ṣẹlẹ̀ gbàrà àwọn kan náà, mi ò tiẹ̀ kọ́kọ́ mo sọ, èmi ò sí ní Èkó, Àbújá lèmi wà.
Bẹ́ẹ̀ni, wallahi, ẹ sọ bẹ́ẹ̀.
Ọjọ́ Thursday tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mi tiẹ̀ rí ní mọ̀ tó lọ. Àwọn ọjọ́ Friday tó jẹ́ ọjọ́ kejì tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ lèmi gbọ́. So bí mo ṣe gbọ́, àyàwó bàbá náà lọ pè mí pa pé nǹkan bá báyìí ṣẹlẹ̀. Mo ní mi ò gbọ́ kankan bọ̀, mo mọ̀ pé wọ́n ní program ní Ìlọrin ní ọjọ́ Thursday yẹn. Pé bọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ní program yẹn pé Mi ò mọ̀ pé because mi tí ò wo program yẹn. Wọ́n wá ṣàlàyé fún mi gbà wọ́n wà lọ hospital kìíní kan, hospital báwo, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n kí àwọn olówó pẹ̀lú wọn. Wọ́n ní lágbájá lágbájá mọ́ra ní kí lẹ́yìn ṣe lẹ́yìn Èkó tẹ́yìn ò sí ń bẹ̀. Wọ́n ní wọ́n ikú, wọn ní káwọn máa wà pé wọ́n ń sùn kan tí ń recover, ara wọn ti ń balẹ̀ náà. Ok, pé kàn fún mi ní few minutes kí n confirm. Mo pe ayé àbúrà gbà, mo gbọ́ nǹkan kan báyìí báyìí, báwo ni ara wọn? Àti náà nípa ara wọn ti ń balẹ̀, pé kódà wọ́n ń sùn lọ́wọ́ bákan àwọ̀ kan náà. Mo ní ṣó critical débi pé kí n máa bọ̀ àbí kò critical? Wọ́n ní kò critical, pé kíníkan kíníkan, pé kò ní. Mo ní ok, mo ti gbọ́, but mi feel settled. Inú ọ́fíìsì dẹ̀ ni mo wà.
Gẹ́gẹ́ bí ọmọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí.
Inú ọ́fíìsì mo wà pẹ̀lú. Ah, so because mi mọ gravity irú nǹkan tó ó ṣẹlẹ̀. So n tí wọ́n sọ fún mi ni mo kàn lè gbọ́, but at the same time mi lè feel relax pé ah, mi lè, because mi mọ gravity nǹkan tó ń ṣẹlẹ̀ bí gbogbo ẹ ṣe rí. Ọlọ́mọdé jẹ́ ká rí láburú.
Láburú náà.
So mi cut, but mi feel settled. So call tí wọ́n wọlé padà fún ọ̀gá mi. So àdẹ̀jọ́ wà ní ọ́fíìsì mi, torí ní ọ́fíìsì wọn làwọn wà lọ́jọ́ yẹn tí wọ́n à ń ṣe meeting lọ́wọ́ ọ̀gá mi. So call tó máa wọlé fún wọn lórí the same kíní.
Allah.
Lẹ́wọ̀n dá ọgbà kíní yìí ó look critical. Even at first inú kò tẹ̀ ọkọ̀ bí mi pé ah, irú nǹkan báyìí ṣe ṣẹlẹ̀ tó, no matter how tí ò bá tiẹ̀ ṣe rí, gbogbo àwọn tá díẹ̀ ní gate family wọn àti ọ̀gbọ́dọ̀ kọ́kọ́ mọ gravity nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ló kọ́kọ́ bí èmi nù pé ah, ẹ yìí fi irú nǹkan báyìí pamọ́, tí anything bá ṣẹlẹ̀ tó bá go wrong, ẹ wá put àwọn tá wà ń ta jẹ́ immediate ẹ put wa into darkness.
Allah.
So last flight tó wà ń lọ Ìlọrin, mo bá dé Ìlọrin ọjọ́ yẹn.
Masha.
Kódà ọjọ́ yẹn mi, kódà ibi tó mi ilé book Uber bí nǹkan kan, mo wọ along mọ́ra wọn ni. Mo dé airport, mo rìn bínú, mo rìn láti ẹni tó bá mọ airport Àbújá dáadáa, láti bí toll gate yẹn. Mo rìn, mo gun àwọn àpáta tó wà dẹ̀, mo rìn wọnú terminal ni.
Allah akbar. Allah.
Because mi fẹ́ waste time tó bí ayẹ, mo ń dúró de Uber àbí nǹkan, mo rìn
Gbàdí ìṣàrà ta ni nǹkan ṣẹlẹ̀ sí, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn.
Ah, òkè ṣáà lè meet flight, mo ṣáà dé Ìlọrin. Mo ṣe dé Ìlọrin, ìbínú pé ah, ẹ kò tẹ̀ sẹ́ni tó inform anybody ni mo ti kọ́kọ́ bá dé Ìlọrin.
I know.
So mo rí àwọn mo rí everybody. So ṣáà kíra. Mo wọlé, mo rí wọn bí pé wọ́n wó sùn sínú ward. Mo gbé kíní critical ju
Bí yẹn ṣe ń rò ó lọ tẹ́lẹ̀.
Wọ́n ṣe gbé fún mi pé bí mi ṣe ń rò lọ. Ṣe àpò pé fine, at least wọ́n ṣáà ti wà lọ́sítù, doctor ṣáà lè sọ̀rọ̀ pé òkè ibi báyìí ni ó dé o, ibi báyìí ni gbogbo ẹ̀ṣẹ̀ kù sí. So àrí àtètè rí doctor, gbogbo àti doctor dé, doctor ṣàlàyé, ok, lórí pé wọ́n ní àpẹẹrẹ àwọn tí stabilize wọn, wọ́n rest lọ́wọ́ wọn, ṣe gbogbo ẹ̀. Ok, fine. Èmi ti get the intimate need at first diagnosis. So nígbà tí mo dẹ̀ wọnú wọ́ọ̀dù yẹn padà, àkọ́kọ́ náà èrò pọ̀.
Allah. Tó ti wà ń bẹ̀, tó ti wà wò bàbá.
Èèyàn wà ń bẹ̀. Táwọn even níta gbogbo ẹ̀, èrò tó pọ̀.
Allahu akbar.
So nínú wọ́ọ̀dù gan, àwọn èèyàn wọlé. So àwọn èèyàn lo privilege pé ah, ok, mo ṣe súnmọ́ bàbá, mo lè wọlé, mo lè Bí mi ṣe débẹ̀, tèmi kọ́kọ́ sọ, mo ní ẹ̀ṣẹ́ rí gbogbo kó mi kó mi tí ó bá ṣẹlẹ̀, kí everybody kẹ́ ọkọ̀ jáde.
Ó yé mi. Exactly. Mashallah.
Kí everybody jáde. Mo ní ẹ lé àlè wọn bí àlè gbogbo lè wọn bí ká dákẹ́, oníkàkó mọ̀ sọ̀rọ̀. Ìdá tó ń sọ̀rọ̀ ẹ níjẹ́ ká achieve nǹkan tá a fẹ́ achieve, ẹ jẹ́ kán tiẹ̀ lóorun sùn, kán ríbi sinmi.
Mashallah. Naam.
Mo ní mi gan ready láti volunteer ara mi, máa dúró ta. So kó má dàbí pé bóyá ó wá dé, ó fẹ́ lé everybody kúrò lára bàbá rẹ̀. Èmi gan dúró ta. Ẹ bá nídìí help wa, ẹ ránṣẹ́ pè wá. Pé at least èèyàn méjì kan dúró tì wọ́n. So àṣeyẹn bẹ́ẹ̀, kò di pé everybody comply.
Àwọn ìwọ́de wà ta, èmi gan lọ. So gbàtó dẹ̀ di ipa sùn, àwọn tá a lè wà nílé, àwọn nílé àjù mẹ́ta lẹ́yìn pa, èmi àti Dr. Abdulrasheed Ọláòtí la wà pẹ̀lú wọn nínú owó ọdún bẹ́ẹ̀. So àárọ̀ ọjọ́ kejì tán tí a jí, so alẹ́ yẹn àwọn oníkàkùn ti lọ. So gbàtó di àárọ̀ tá a jí, àwọn èèyàn ti ń gbé bákan náà bọ̀, ìta làwọn èèyàn wà. Ìta làwọn èèyàn wà. Túmọ̀ tán tọ́ di láàárọ̀, ẹ̀wọ̀n oníkàkùn náà ń ṣe àjò pé òun mú ilé wa, òun mú gbà, òun máa wà. Èmi àti pa àwọn àjọ sọ̀rọ̀. Mo ní iṣẹ́ rí àwọn kan náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níwájú pé àwọn bàbá yìí gbà nǹkan lọ́wọ́ èèyàn. Wọn ì gbà nǹkan lọ́wọ́ èèyàn. Bí ẹyin ta wá ń lò ẹ̀rùn wọn nígbà.
Máa tọ́ nǹkan lákiri, máa dà nǹkan jẹ kiri, bàbá ọ̀rá yìí gbogbo yẹn, masha Allah náà.
Tó wọn nígbà nǹkan tó jọ mọ́ báwọn lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n tí nígbà tí táwọn náà dẹ̀ ti mọ ibi èèyàn tán jẹ́, tó gbogbo àwọn èèyàn tá sì láwọn ń kó, èmi àti pa dẹ̀ sọ mọ́ àtọ̀ àyìn tó bá kó nǹkan wá, kò ní sọ pé àwò gbà, àmọ́ wà láà nílò.
Allahu akbar, náà, masha Allah.
Because tabalagba yóò dàgbà àṣẹ wọn pé àwọn wọ́n ṣègbìyànjú wa, àtọ́nu wọn dáhùn. Àgbà àwọn ọ̀là ọ̀dọ̀ pé àwò nígbà, àmọ́ wà láà nílò. Gbàdá tí mo pẹ́ ní tí a fẹ́ torí kò ní àwọn kan náà wà ní kókó gba irú ẹ̀ tó tá máa jí táwọn sọ fún mi pé lágbájá mú nǹkan wà lo àrùn. Àwọn ìṣọ́ tí wọ́n jẹ́ pé tí wọ́n fi change ẹ̀ gan fún yàn gan, èèyàn gan mọ̀ lórí wọn lórí sí gbẹ̀dùn, èèyàn gan mọ̀ pé wọ́n bínú sí yàn. So gbàdá tí mo pé tí wọ́n nílò, so bọ̀ ká mọ́ kó mọ́ dàbí pé bóyá à ń tọ́nu effort àwọn èèyàn dáhùn, àkódà ẹ mú wá, ẹ ṣeun, àti à ń kó lẹ̀. So ní ẹni tá à ń sọ náà ti mú tiẹ̀ dé, so ló jẹ́ apply Ìyẹn náà sì bẹ́ẹ̀ ni, so ló jẹ́ apply ìyẹn náà mọ̀.
ìyẹn àbá mufti.
So àti apply ìyẹn náà mọ̀ bọ̀ àní ẹni tí tẹ́ bá lò fún wọn, ẹ̀jẹ̀ kan jí, àní lò fún wọn without his consent. So because àbárò ẹ̀ lọ́wọ́ wọn, wọn sì fi rú ẹ̀kọ́ wa.
Àti fi irú ẹ̀kọ́.
Tòun tí wọ́n bá sì fi kọ́yàn ṣáà lọ, àyìn tí wọ́n bá fi kọ́yàn lèyàn ó mọ̀ lò. Ní tí èèyàn bá sì bá pé kínní, so lèyàn náà tó èèyàn gbọ́dọ̀ wà lára wọn kí wọ́n má mọ báwo ni wọ́n ṣe ń lo ìṣẹ̀mí wọn, àbí kí ni nǹkan tí wọ́n fẹ́ àti nǹkan tí wọ́n fẹ́.
Bẹ́ẹ̀ni, wallahi.
So èèyàn dẹ̀ ń ṣe ìkókó mọ́.
Àbí náà.
So èèyàn mọ òbí tó bíyàn, èèyàn mọ nǹkan tí wọ́n lè ṣe àti nǹkan tí wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ni, masha Allah.
Láti ṣe ìyẹn báyẹn. So nígbà tí yẹn lọ, tí yẹn lọ, before kí yẹn tó lọ, nǹkan kan ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ìyẹn náà mú un.
Ah, à ń gbọ́ gbogbo ẹ̀.
So because ẹni tó bá jọmọ́ bíi allegation, ẹ̀dẹ̀ ń rí nǹkan kan tó ń jọra wọn at some point, ẹ mọ̀ pé kíní yìí kì í kàn ṣe mere allegation.
Inshallah. Bẹ́ẹ̀ni, kì í ṣe ara
Becoming a fact. It's becoming a fact. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí àwọn ájíà tán wà pẹ̀lú àwọn bàbá nínú wọ́ọ̀dù.
Ìyẹn ìyàwó bàbá.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ àwọn bàbá sọ kíní kan pé kò ṣe pé làákàyè àwọn lọ o.
Wàláì, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn kàn ní ability àti lè voice out ni, láti lè sọ̀rọ̀. So an ability láti lè move around willingly, ìyẹn ò sí. Àwọn àpò ẹ̀kọ́ fún wọn. Wọ́n pò ẹ̀kọ́ fún wọn, wọn fi mílíkì sí i. Wọ́n mú, wọ́n ń gbà. So ìgbà tó yá, wọ́n wá di mílíkì mọ́ ẹ̀kọ́ yẹn. Wọ́n ṣe á di mílíkì mẹ́kọ̀ọ́ yẹn, àwọn bàbá wa bẹnu jẹ́, tó fi ń sọ pé wọ́n mọ̀ pé kíní ti taste, kíní ti Ó ti change.
Ó ti yàtọ̀.
Àwọn sì wà nù wọ́ọ̀dù ń bẹ̀ pẹ̀lú ẹni tá à ń sọ yìí.
Ok, pẹ̀lú mufti ẹ̀ wọ́n ṣe wà ń bẹ̀ ńgbà náà.
Ntẹ́ni èmi ò fẹ́ dárúkọ.
Ó yé mi.
Ntẹ́ni yìí máa sọ ni pé, ah, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, ah. But ẹ mọ̀, at that moment kò sẹ́ni tó ń ro one or two sí anybody.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ bí ọ̀rọ̀ yẹn mú ẹ̀dì yẹn mú kí yẹn wà lápá kan bá.
Ó yé mi. Bẹ́ẹ̀ ni.
So ìgbà tó máa fi di ìrọ̀lẹ́ Saturday yẹn, tẹ́rí èrò ti pọ̀ débi pé a lè control èrò. Ó fẹ́ dàgbà pé tí àwọn èèyàn wá ń resume síbẹ̀ tó ń close níbẹ̀ ní hospital lásìkò náà.
Allah Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó máa fi di bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, àwọn ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní come up pé àwọn bàbá chief imam kìnìkan kìnìkan, wọ́n ní pé ọwọ́ wọn ní kìnìkan kìnìkan. À ń gbọ́ gbogbo kìnìkan ẹ̀ wá really, àwọn kan really tí chip in sínú ọ̀rọ̀ yẹn fully.
Ọwọ́ bàbá imam nìkan wá sí.
Ẹ́?
Gbọ́wọ́ bàbá chief imam nìkan wá ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn sí.
Kan wá ọ̀rọ̀ sí. Sẹ́yìn tó máa fi di bí ọwọ́ Magrib, tó máa fi di bí ọwọ́ Magrib, gbogbo ẹni tó bá ń gbọ́ kí ni tó bá jẹ́ ọmọ Ìlọrin tó wà ní Ìlọrin lásìkò ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ yóò testify sí nǹkan tí mo sọ yìí. Ìgbà tó máa fi di ọwọ́ bí Magrib, call wọlé nípa àwọn chief imam fẹ́ wá kí wọ́n sọ hospital. Ṣẹ̀rí táìmù tí mo sọ yìí, àwọn èèyàn ti lọ o. Àwọn èèyàn ti like àwọn èèyàn ti lọ gan kúrò ní hospital tó ti padà sílé.
Gan. Naam.
Mi mọ bí news yẹn ṣe jáde ipe chief imam fẹ́ wá. Wàláì, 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 summa billahi alladhi la ilaha illa huwa. Àwọn èèyàn ń charter taxi dé, ẹni tó gbọ́kadà gbọ́kadà wá, ẹni tó tọ́jọ́ kóra mọ́ sínú mọ́tò, bí mọ́tò yẹn kan tí wọ́n rọ́ dé. Táwọn èèyàn ń lérí pé bí chief imam báyìí dé bí lónìí, kìnìkan kìnìkan, àwọn ń lẹ̀ wọ́n kí wọ́ta ni.
Allahu akbar. Ah.
Next thing tá a rí báyìí, chief imam láwọn ò wá mọ́.
La ilaha illallah. Àárín yẹn mo fẹ́ tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ má bínú. Nígbà tí àwọn èèyàn ti lọ rẹ̀ naam, ẹ bá tún àárín yẹn sọ dáadáa.
Àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, hospital ti ń dá kẹ́nà ẹnu àwa tá a ṣẹ́kù, ẹnu àwa tá a fẹ́ jẹ́ pé bóyá àwa tá a jẹ́ ara lé, ẹ̀jẹ̀ tó tẹ̀ báyìí pé àwa tá a jẹ́ ara lé nìkan la fẹ́ ṣẹ́kù. So táìmù tí chief imam fẹ́ wá sí bí ọwọ́ mọ́gírìbù ni, mọ́gírìbù ń wọlé bọ̀ ni. Báwọn èèyàn ṣe bọ́ pé bí a chief imam ń bọ̀, Ọlọ́run ló mọ̀. Àwọn èèyàn kan dé, àwọn èèyàn ń rọ́ padà ni. Ṣebí ta lèmi kú, ìta lèmi wà, àti gbọ́ táwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀ka bí chief imam bá gbé lónìí, kíní kan kíní kan gbáko ní kíní kan.
Allah.
Àwa dákẹ́ wọ̀ láàárín fátìráhùn, àwọn chief imam pè padà, èèyàn kan pè látọ̀dọ̀ tí mo pé àwọn bàbá ò lè ráyè wá mọ́, kíníkan kíníkan náà fi padà wá mọ́ lọ́jọ́ yẹn. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Ìlọrin tó wà níbẹ̀ lásìkò ìgbà tí wọ́n fi wà lọ́yẹ general hospital Ìlọrin yóò testify sí nǹkan tí mo sọ yìí.
Allahu akbar. Which means, gẹ́gẹ́ bí ntẹ́mi gbọ́yé láàárín yẹn, which means ẹni yìí ó ti broadcast ọ̀rọ̀ yẹn débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbọ́ ohun tó sọ ńgbà náà, gbọ́dọ̀ chief imam nìkan wá ohun tó ń ṣẹlẹ̀ yìí sí.
Náà.
Gbígbọ́ táwọn èèyàn ti wá gbọ́ yẹn lọ́ ti wá ready lẹ̀.
Ṣẹ́rí bí mi ṣe narrate rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Àti ìmọ̀ bí tọ́rọ̀ ti jáde o.
Bẹ́ẹ̀ni, sọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́.
Lọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́. Talẹ́ni tó wá sọ ìpẹ́lẹ̀ chief imam ní ká wá sí àti ìmọ̀. Tẹ́ mo sọ pé ọ̀rọ̀ tèmi yóò gùn díẹ̀.
Bẹ́ẹ̀ni, àgọ́ ráyà ti gbọ́ gbogbo ẹ̀.
Àti ìmọ̀.
Allah.
Àti ìmọ̀. So wà á kàn wọ́n pé àwọn scenario kankan kan ṣẹlẹ̀, àwọn scenario kankan ṣẹlẹ̀ tá a ti mọ ibi tí gbogbo kìíní ti ń tó ti ń já rìn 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 jáde. So àná bàtà ṣáà rí pé èrò yìí ti ń pọ̀, a lè control crowd yẹn. So nínú àwọn tó ń jẹ́ bí àwọn daddy wa, engineer Saad Bigore.
Because wọ́n wá Justice Ahmed Belgore, kọ́lọ́n fọ́run kẹ́ wọn, àwọn náà ń wá hospital on a regular basis.
Naam.
Wọ́n wá almost every day, wọ́n wá láàárọ̀, wọ́n wá rọ̀lẹ́. So èmi wá sọ fún wọn, èmi wá pé mo wá lọ bá àwọn daddy wa sínú hospital lọ́jọ́ yẹn, mo wá lọ bá wọn ní mọ́tò. So mo wá ṣàlàyé fún bá èrò yìí wọ́n ti pọ̀ jù, ààrẹ mọ who is who, àmẹ́ni tí kíni the best thing bí ká tẹ̀ ọkọ̀ transfer wọn kúrò nílọrin yìí.
Allahu Akbar.
So the best thing, ká ọkọ̀ transfer wọn kúrò nílọrin. Ẹni ọ̀dà ẹ̀pin láti wá pé hospital máa sọ, èmi náà mo mú suggestion fún wọn pé ká tẹ̀ ọkọ̀ lọ Turkish hospital Nizami l'Abuja. Pé ká lọ Turkish hospital, pé because Turkish hospital yẹn ó wà restricted, kò ń ṣe anybody ló lè wọlé, kí lè ṣe anybody ló lè wọnú ward. Àtẹnitàbá authorize fún nìkan ló lè wọnú ward.
Masha Allah.
So àwọn náà ní, ah, lóòótọ́ ni pé àwọn tí ẹ̀rọ lọ bẹ́ẹ̀ tó pé àwọn mọ̀yàn kan tí ó ní health crisis nígbà kan, pé Turkish hospital yẹn náà ni wọ́n ti rí, wọ́n ti pé kò dẹ̀ rí pé ní òun ló 3 weeks níbẹ̀ yá, pé àwọn ṣiṣẹ́ lé lórí. Wọ́n fi ṣiṣẹ́ lé lórí ló fi di pé a lọ Àbújá.
Allahu Akbar.
Ẹ̀rí ká tó wá lọ Àbújá ọ̀hún, adé airport, bá a ṣe ń lọ nínú ambulance, àwọn bàbá ò tiẹ̀ sùn, wọ́n sùn. Ẹ mọ̀ pé wọ́n mọ gbogbo tó ń lọ surroundings wọn bọ́ ọ̀rọ̀ yẹn ò tí strength àti sọ̀rọ̀ yẹn ò tí sí, kò lè tí sí, kò tí sí strength àti lè dìde. Bọ́ bá ṣe wà nú ambulance tá ń lọ, ojú wọn clear dáadáa. Ojú wọn clear dáadáa. Wọ́n dẹ̀ ń wọ́n wo àwa, èmi àti tí lájọ wà pẹ̀lú wọn nínú ambulance. So láti dé airport. So bàtà bí a máa fi dé airport tí plane dé tí a fẹ́, làwọn bàbá bá dìde ìbọn fẹ́ rìn wọnú plane. Ah!
Allah.
Ẹ mọ̀, wọ́n kọ́ jọ bí pé ah, kì í ṣe miracle ni eléyìí ni àbí? So bọ̀ àṣà ìkan ṣáà máa stress ara wọn ìkan ká help wọn wọlé. So láti gbé wọn bá ṣe wà náà, wọ́n yọ oxygen báwọn lo oxygen wọn. But ibẹ̀ yẹn àṣà ìgbà alhamdulillahi, alhamdulillahi àṣà ń ṣe. Because àti rí i pé ní moment yẹn wọ́n ti kúrò, wọ́n ti scaled fún kúrò nínú critical condition. So àti ká alhamdulillahi, alhamdulillahi láti di èrò Àbújá.
Alhamdulillah.
Àwọn Àbújá, a restrict àwọn èèyàn láti máa wá. So a fún anybody ní access láti mọ̀ pé wọ́ọ̀dù wo ni wọ́n wà o, kíní kan o. Even ẹni tó bá fẹ́ wá, wọ́n ní list wọn tó pé a máa kọ́ síbẹ̀ tó tọ̀ lágbádá báyìí ó ń bọ̀. So ọ́ táwa wà lẹ̀kẹ́ ni yẹn ti pè ẹ̀ bàbá mọ̀ pé ókè ẹni yìí àlejò kó wá rí wọn. So la máa lọ bá ẹni yẹn sálẹ̀, la máa mú wọn wọlé. So I restrict everybody níta àríṣe ńlọrin nìyẹn. So I restrict everybody. So ẹni tá a bá fẹ́ kó rí wọn nìkan ló máa rí.
Nìkan.
But at that point, I need láti satisfy anybody. A ní láti satisfy, a ní láti appeal àbí ká jẹ́ kí inú èèyàn kan yọ sí wa. Àwọn náà ready láti ẹni tó bá fẹ́ mú wa lọ́tà kó mú wa lọ́tà at that point. So tó bá yẹ pé kán fi lálàáfíà ọ̀la àmọ́ wú ìzù mọ́. So ẹni tó bá fẹ́ mú wa àánú òkè ẹ̀, èmi pa ò tiẹ̀ kí ẹ̀ mọ́ rárá rárá at that point. Èmi ò treat pé lágbájá báyìí, àmọ́ history tó ṣẹlẹ̀ yìí, àgbọ́dọ̀, èmi ò ní fàyè pé yẹn kan fẹ́ change narrative wọn, èmi ò ní fàyè ẹ̀ lẹ̀.
Definitely, mashallah.
Àní fààyè pé èèyàn kan fẹ́ change narrative wọn, because tẹ́lẹ̀ láti lè fààyè ẹlẹ́ pé kéèyàn kan ríbi change narrative, àwọn tá a jẹ́ victim, àwọn tá a jẹ́ victim lápadà á di villain.
Lọ nìyẹn. Of course.
Ah.
Of course.
Àwọn tá a jẹ́ victim lápadà á di villain.
Wallahi.
So
Alhamdulillah, ẹ ṣeun bàbá, Ọlọ́run bá dúró tì í lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ọlọ́run ní dára láàmú.
Àmín.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Bàbá Mudir Markaz afọwọ́ wọ̀rọ̀, Ọlọ́run bá gùn wọ́n lẹ́mìí fún wa.
Àmín.
Àtẹ̀yìn tí ẹjọ́ mọ́ ilé àtàjọ́ mọ̀ ọ̀tá, ọmọ ọ̀tá pé méjì.
Àmín.
Ọmọ ọ̀tá làwọn kan tí ń fọ́gò, tí ń la yàn ń gi lórí. Àwọn ọmọ ọ̀tá kejì làwọn ọmọ tó jẹ́ ń pé àfi àfarabí àtàfẹnubí, torí gbogbo ìran ẹni tó bá ti ní, tó bá ti rò pọ̀, kódà kó má jẹ́ pé ó kéwú direct inú Markaz gan, tó bá ti mọ̀ pé ibi tóun ti ké ìpìlẹ̀ wọn Markaz ni, tó bá jọmọ rí, yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí family house ẹ̀ ni. You understand? Ìbá lèmi ti kéwú, àwọn tó kọ́ mi kéwú náà kéwú ní sọ̀lọ̀. You understand? Àwọn náà kéwú sọ̀lọ̀, àwọn náà kọ́ ẹ̀mí kéwú. Ọ̀dọ̀ àfa tèmi gbọ́dọ̀, ọ̀dọ̀ àǹtí mi lèmi gbé. Àǹtí mi yẹn ni ọkọ ẹ̀ wájà àfa tó kéwú sọ̀lọ̀. You understand? Àwọn àfa mẹ́ta ní kéwú gbà náà. Àwọn mẹ́ta yìí sì ní markazi ni wọ́n. So tí bá ní mo máa yẹ àlè markazi lè ní ẹ̀rí pé nǹkan ṣe mí nìyẹn.
Masha Allah.
So Mi kò sẹ́ni tó fẹ́ gbádùn ara ẹ̀ ìgbà tí kìnìyẹn ṣẹlẹ̀.
Wallahi.
Billahi lazim, mo ń drive ń jọ́ tí mo gbọ́ kìnìyàn ni mo park, mo kọ́kọ́ sọ ẹkún bí 30 minutes bàbá.
Ájò lè márùn, ájò lè márùn tẹ pé.
Naam.
Kódà wọ́n gbàgbé nǹkan tí wọ́n fi kún fún yín gan ni.
Allah.
Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, BP wọn ráìsì débi pé ájò lè márùn gan mọ̀ kan tí wọ́n ṣe mọ́.
Bàbá sọ bẹ́ẹ̀.
Wọ́n sì ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńlọrin.
Sọ bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ yẹn.
Wọ́n ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńlọrin. Wọ́n sì gbọ̀nà Èkó wọn lọ. Ẹyẹ kọrin ni wọ́n ti pè wọ́n padà pé sáàdùgbò lẹ́wà wọn làwọn àlẹ́ yẹn kọrin níbo lẹ́nu làwọn ń lè kó. Nǹkan ṣe gbádùn kí níbo kílẹ̀ lọ́ọ́ ṣe lẹ́kọ̀ọ́ ni iye wọ́n ṣẹ̀ tó sọ padà lọ́sẹ̀ tó padà sí nùgbòrò.
Allahu akbar. Ọlọ́run ọba o, subhanallah. Ẹ imagine, ẹ imagine kí irun kan yẹn wá
Ó destabilize wọn, ó destabilize wọn pátápátá ni.
Wàláhì, ta ló fẹ́ ṣẹlẹ̀ sí tí ò ní destabilize ẹ̀? Àfọ̀tá nìkan nínú ẹ̀ máa dùn nínú tó ṣẹlẹ̀ yìí náà. Àfọ̀tá nìkan nínú ẹ̀ máa dùn. Ẹni yẹn tó wá jẹ́ pé ńgbà tí kìnìún yìí ṣẹlẹ̀, àgbákò orí burúkú oríṣiríṣi ni bọ̀bọ̀ eléré ibú yẹn jáde tí ń ṣe lórí social media lórí pé nǹkan ṣẹlẹ̀ sí bàbá Ẹni yẹn ni wọ́n wá welcome sọ́dọ̀ tiẹ̀ pẹ̀lú sùúrù, pẹ̀lú fàyàbalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, subhanallah.
Ládùúrú bí tóun náà ṣe bú ṣe kádàmù tó. Ṣẹ́rí àwọn kankan tó mú èmi gan, tó mú mi tí mo fi ẹ kó dàbí pé bóyá ẹlòmíràn kí akọrin ní alálàáfáà dé, wàhálà kìí ṣe torí kankan, torí àbòsí ni.
Àbòsí ò dáa, ebi tẹ̀ hate ẹ̀ gan ni, máa ń rìn mí lára ni.
Wàhálà torí àbòsí ni.
Ṣẹlẹ̀ àbòsí?
Èmi bí mi ṣe wà yìí.
Ah, in fact, mo hate ẹ̀ láyé mi.
Èmi láì kéèyàn wà kó mọ tàn mí, mọ tàn mí, mọ tàn mí. Tó bá ti ń tàn mí, ẹ̀tàn lélẹ́yìí, mọ tàn mí. Èwo ni kẹmọ bí á ṣe kàdáàmù kíní kan, á wọ́n ti gbá wọn ṣàwò.
Irọ́ sì ni.
Ẹ wá jẹ ẹ ní òkè bàbá ẹ àwọn ṣe kàdáàmù lọ́sàn yín di kíní kan, lọ́sàn yín di gbá sọ yín dàwó.
Káwọn ayé
Ẹni tó wá bú ṣe kàdáàmù dérú stage yẹn, ẹ á lè gbà lálejò. Àbá common sense ni now, common sense ni.
Kọ́má tẹ̀lé gba máìkì lẹ́yìn ìgbà tó gba máìkì yẹn, kọ́má tẹ̀lé sọ pé kó tó lè rí yọnu mi o, ọ̀ padà lọ́bi tó bàjẹ́ yẹn lé tó takò ọ̀rọ̀ sí tí ò da, ọ gbọ́dọ̀ lọ́bẹ̀ o. Ẹ wá jẹ́ kí ẹ máa sọ̀sọ́ kú sọ lọ́dọ̀ yín, ẹ welcome ẹ̀. Subhanallah. Ẹ wá expect kí bàbá yẹn máa sọ tó ń dùn jáde.
Ẹ kọ́ máa sọ tinú wọn jáde. Nísìnyí wọ́n ti wá sọ ìtàn wọn fẹ́ blackmail wọn to silence. Ìyẹn ò tiẹ̀ lè possible, ò lè possible.
Pẹ̀lú gọ́ọ̀lọ́ mo ti sọ gbogbo ẹ̀.
Àwọn ànígbà kan change history tó recent yìí, ànígbà kan change ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Àwọn ní kankan tó lè wọ́n kò sí anybody tó lè change eléyìí tó wà nílẹ̀ yìí. A máa tọwọ́ bọ̀ títí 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 yóò fi jáde sọ̀rọ̀ ni.
Gbogbo Gbogbo alájọ, bẹ́ẹ̀ ni, gbogbo alájọ ní social media.
Of course.
Àwọn ò ní sanwó fún yàn kan láti blackmail anybody.
Ayé.
Àmọ́ our own side of the story wọn á sọ. Our own side of the story á sọ, á sì fi jẹ́ kó rin lẹ pé bó ṣe rí lélẹ̀. Àǹfààní wà, Nàìjíríà la wà. Ìnáwó tí àwọn Yorùbá ní ìlú tí ò bá lófin kò sẹ́sẹ̀ ń bẹ̀. Àmúfin wà.
Wàláì.
Òfin wà. Tó bá jọ bí defamation of character, ẹ wọ́n kàn seek legal redress now. It's not really that hard.
Kájọ lọ court.
It's not really that hard.
Àdó sápò bàbá mi kó wá ṣàlàyé ṣó fẹ́ pa á ni, mo fẹ́ wò ó yẹ, mo fẹ́ wò ó sàn.
So
Ta ló sọ fún tó bẹ́ẹ̀ mi sọ, èmi lọ́mọ bàbá yẹn, tó bá mi sọ, kò sọ fún bàbá yẹn. Ọ̀rọ̀ ńlá ni.
Ṣé títà ok, káṣẹ̀ owó ok, àwọn bàbá tiẹ̀ wọ́n nǹkan kan tiẹ̀ ṣe wọ́n. Káwọn kankan ṣe wọ́n. Ṣé on a normal day, ṣé ó lè lọ bá wọn gan kó yọ ọdún nǹkan báyẹn jáde kó fi hàn wọ́n kó wọn fẹ́ kó sí wọn lápò?
Ẹ ní bo síbo, láti bo síbo.
Because mo gbọ́ jò yẹn on a normal day. Láti ẹ̀jọ́ pé nǹkan kan tiẹ̀ ṣe wọ́n, ká yọ kúrò, on a normal day, ó lè kóró nǹkan báyẹn jáde kó wọn fẹ́ kó sí wọn lápò.
Wàláì.
Kò possible.
Ìwà tó bá yẹn.
Kò possible.
Àwọn ẹni tí yẹn bá fẹ́ fi nǹkan sí yẹn lápò ṣé.
So why will you put something of such sínú àpò yẹn without his consent?
Unaware, exactly.
Without his consent.
Exactly.
Ah.
So if it feels like this is a defamation of character, you can go to court.
Of Of course.
It's very simple. You go to court and take legal redress. The court, okay, fine. Who are your witnesses? You bring your witness. I know more witnesses were there.
Of course.
It's really that simple.
Ó rọrùn náà.
It's really that simple. It's not really that hard.
Very, very easy.
Because listen, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nísìnyí, àwọn kan náà, gbogbo àwọn tó ń put it under pé Ìlọrin, Ìlọrin. This is not even about Ìlọrin, Ìlọrin.
Ìlọrin lọ, kì í ṣe ọ̀rọ̀ ń pè Ìlọrin matter eléyìí. Ọ̀rọ̀ gbogbo ayé.
Kò ń ṣe ọ̀rọ̀ pé Ìlọrin, Ìlọrin. This is a matter of two individuals. Two individuals.
Hi.
Ṣẹ́rí, ká gbé Ìlọrin sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbé ipò tó ń ká gbé mú, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Individual and treat báyìí.
Of course.
Okay, fine. Two individuals.
Fact.
Individual méjì ni. So èèyàn kan allege, okay, fine, you did this to me. You put something into my pocket without my consent. So allegation is, so you come out, if you feel like, okay, this is a defamation of character, you come out, is either you clear yourself or you feel like, okay, you're not ready to clear yourself to anybody, you're not ready to talk to anybody. You seek legal redress.
That's it. If you don't seek legal redress, we'll keep on, we keep on talking about it until you come
So Is either of the two. Is that you come out and clear yourself, say your own side of the story, or you go to court. The reason that we need judiciary here, the reason that we need constitution here.
Bẹ́ẹ̀ni. Of course.
So oníkálukú sì ló ní right as a citizen of this country. You have a right.
Right. Bẹ́ẹ̀ni náà.
You have a right. So this is not even about pé Ìlọrin sí Ìlọrin. Òun mo fi sọ pé èmi ò ní title tèmi fẹ́ fún is history.
Bẹ́ẹ̀ni.
Pé history ni, kì í ṣe story.
Wallahi, wallahi. Allahu akbar.
So history ni, so history yẹn là ní jẹ́ kó parẹ́. So ní mi òun lórí tí mi fi dárúkọ nìyẹn.
Ó yé mi.
So history yẹn, because it's about two individuals, which I'm a direct descendant to one.
Exactly. Ètò Ọlọ́run, ẹ wo.
So we are not treating city or town or state or anything, and we are not treating about each person's position.
Nah.
So, but we are treating individuality. So in total, between two families.
Ọlọ́run, wallahi. Alhamdulillah. Ṣàdùkú.
So between two families, two families. So family alákọ̀ọ́kọ́ ti sọ pé the other family, you feel like, oh, this is not good to my own image. You are tarnishing my image. Carry the second family, the alleged family to allege, carry them to court, take them to court. Very simple. Ah. Nǹkan gbogbo nǹkan tá a máa ń ṣe ní Nàìjíríà, a kàn máa ṣe gbàdá tó pé àti ẹ̀gbà lófin àbí àmọ́ constitution náà. So àmọ́ constitution, àmọ́ anything.
Tó ṣe
So ibi tí ò yẹ ká put into ọ̀rọ̀ àmúwọ̀. Because this issue now is not even about pé Ìlọrin, ṣé àwọn Ìlọrin méjì gbéra wọn lọ́kọ̀tún ni?
Àbí náà.
Ah, ṣé ìlú kan náà, ṣé wọ́n gbéra wọn lọ́kọ̀tún ni?
Àbí o.
Wọ́n gbéra wọn lọ́kọ̀tún náà. Ah, so this one is not even about Ìlọrin to Ìlọrin.
No.
And it's not about pé position tó ní kálukú dì mú.
Bẹ́ẹ̀ni. Of course.
So this is about individuals. Òun náà làwọn bá sọ pé àwọn treat issue personality làwọn fẹ́ treat. So when we are talking about personality, that means we are talking about individual.
Right. Definitely. Allahu akbar.
Oh.
Ẹ wo, Ọlọ́run bá Ṣeun gan.
Ẹ kọ́lọ́n ṣàmùlẹ̀.
Jazakumullah, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ọlọ́run bá ń dúró tì yín o. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Inshallah.
Àmín.
Ọlọ́run jẹ́ ayé wa pẹ́.
Àmín.
Inshallah. Pẹ̀lú Quwwata illa billah.
Àmín. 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 Àmín.
Inshallah. All right.
Ẹ ṣeun, ẹ ṣeun gan sir. Ẹ ṣeun. Yes, sir.
All right, sir.
Ẹ fẹ́ rán lọ sálí kìámọ̀ torí pé ẹ̀yin fẹ́ di ayé.
Àbí.
Ah. Torí pé ẹ̀yin fẹ́ di ayé, kò possible.
Allahu akbar.
Kò possible. Tó ló fa ọdún bọ́sì lọ́dọ̀ tèmi kan pé, ah, èrò rubbish wo ni gbogbo eléyìí? Ah, everybody dẹ̀ dákẹ́. Everybody sọ, oníkálukú ń sọ ẹ ẹ̀yàn kan náà, wọ́n gba owó ẹ fi gbà gbogbo àwọn pattern tí ò ṣe kẹ́ máa fi máa mú làákàyè wá ṣeré. Ara jẹ́ kókó ni.
Ga o.
So gbogbo yẹn ló fa bọ́ọ̀sì tèmi. Ká tó wá sọ gbogbo àwọn nǹkan míì tó tún wá rọ̀ mọ́ ẹ gba ẹ kan lálejò, ẹ ṣe kíni. Anybody ló tẹ̀lé lálejò gbà lálejò, èèyàn rí kan mi.
Àbí náà.
Bọ́ ẹ lè máa sponsor àwọn èèyàn lábẹ́lẹ̀ láti máa tarnish image ẹ, fẹ́ blackmail wọn to silence ni. Àmọ́ ọ̀lẹ́gbẹ̀ẹ́ àdẹ́fẹ́ blackmail wọn to silence ni, kọ́mọ́ lè sọ̀rọ̀.
Of course.
Ẹ sì mọ blackmail wọn. Ah. Ẹ mọ blackmail wọn. So nínú àwọn péjì wọn yìí ní ọjọ́ tó ń gbà àlejò, àlejò tó ń gbà Ìbá nínú àwọn ọmọ tó ń tẹ̀lé wọn lẹ́yìn pé ah, kinní kan, àwọn kan ò lè ṣe báyìí, tá làwọn kan tí wọ́n lè ṣe bẹ́ẹ̀.
La ilaha illallah. Ọ̀rọ̀ burúkú tó yẹ kó yẹ kó dá padà sí lẹ́nu ńjọ́ náà tó bá jẹ́
Tán dá padà sí wọn lẹ́nu.
In fact.
Àṣé nígbà gbogbo ìtàwọn ṣe tán fi bú Sheikh Adam, tán fi bú ìyá Sheikh Adam, ṣé wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà ni?
Àbí?
Ṣé wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà ni? Ṣé nígbà tó gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà, wọ́n yẹn ṣe aláforíjì ń gbà wọn?
La ilaha
Àbí ṣé wọ́n pè wọ́n ní ẹni tí èforíjì yàn? Àbọ̀ pè wọ́n ní orúkọ mi?
Tó Ọlọ́run.
Ẹ lè mọ sponsor gbogbo àwọn orúkọ báyìí káwọn expect káwọn náà dákẹ́, kò possible.
Kò possible.
Mo láwọn èèyàn tó pè mí pé kíní kan pé àwọn àmúhùn kò kẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ mọ̀lẹ́bí tèmi ni. Tó wọ́kọ́ ló sọ fún mi bí n ṣe jà, wọ́kọ́ ló sọ fún mi bí n ṣe react lé lórí.
Bẹ́ẹ̀ni náà.
Ẹ lè mọ blackmail èèyàn to silence, kẹ́ máa expect pé kẹ́ni yìí dákẹ́, kó mọ sọ̀rọ̀, kó mọ sọ his own part of the story.
Just like Àbí o.
History lélẹ́yìn náà. At the end of the day, tá a bá dákẹ́ nísìnyí, tá a sọ bó ṣe rí, tó bá di lọ́la kan, wọ́n tún come up with another theory entirely. Tí wọ́n wá tún wá paint gbogbo ọ̀rọ̀ pé ẹ bá kan ní kíní kan, ṣebí kò tiẹ̀ tí jìnnà náà kọ́ la ti ń rí àwọn tàwé láti fún gbogbo incident tó ṣẹlẹ̀.
Wallahi.
So mo fi rí iṣẹ́ rí èyí tí mo tẹ̀ wá fẹ́ fi kó last, tí mo fẹ́ fi kó last. Ṣe rí ìgbà mi àmọ́ wà, Èyí rò bí a pé Ọlọ́run yìí ṣe bí ẹ̀jẹ̀ ọkọ̀ gbé báwọn. Ọlọ́run yìí ṣe bí.
Wallahi.
Àwọn Yorùbá sì máa ń sọ kíní kan pé ire ó wà nù bí, ibi ó wà nù ire. Ṣe rí ọ̀nà ọpẹ́ méjì náà ni lórí gbogbo ọ̀rọ̀ yìí, especially fún àwa tá a jẹ́ ọmọlé, tá a jẹ́ díẹ̀ wọn direct.
Alhamdulillah.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ ó ṣe àdó, ó ṣe kó dẹ, kò ṣe kó dẹ. Ṣe rí yẹn, ìyẹn gangan gangan, ìyẹn gangan gangan ní opening floor àbá, ìyẹn gangan gangan ní opening floor, ìyẹn gangan kọ́ ni goal. Ìyẹn gangan kọ́ ni goal, àmọ́ rò tí ì dórí yẹn. So ìyẹn goal àti báwọn lọ.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣáàrí ire tó wà nù bí àti ibi tó wà nù re. Kẹ́tí gbogbo kí ní Yorùbá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí. Ah, bàbá, wàlá àní mọ̀ pé àwọn adájọ́ mọ wọn o. Àní lè sọ outrightly pé ẹni yìí kò nífẹ̀ẹ́ bàbá wa.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
A sì ní mọ ẹni tó yẹ ká ṣọ́ra fún àtẹni tó yẹ ká súnmọ́.
Òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Àbíkọ́ ẹni tí ò nífẹ̀ẹ́ bàbá wa, bó ló fẹ́ nífẹ̀ẹ́ wa? Kò possible.
Wallahi, kò sí, kò possible.
Kò possible, kò lè nífẹ̀ẹ́ wa. So bá bó ṣe ní bàbá wa ní threat, òun náà ní ó ṣe mọ́ láwa náà ní threat.
Bẹ́ẹ̀ni, of course, of course.
So kò possible kò nífẹ̀ẹ́ wa. So tí incident yóò bá ṣẹlẹ̀, à ní mọ ẹni tó yẹ káwa gan sára fún 100%.
Allahu Akbar, Allahu Akbar.
So bọ́ ẹ dúpẹ́ fọlọ́run pé kò jù báyìí náà lọ, tí òjò yíwọ́ ju bí wọ́n ṣe rò lọ.
Wallahi, alhamdulillah, alhamdulillah.
So ìyẹn ni mo fẹ́ fi hangi ọ̀rọ̀ mi.